Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní apá kan nínú Nàìjíríà, especially ní Sokoto ní last week, nípa Ànábì Muhammadu sallallahu alaihi wasallam, yóò jẹ́ ká tún máa sọ̀rọ̀ nípa Ànábì lọ, nítorí pé ìfẹ́ ta ní sànábì àti bí kí ní àbó ṣe ta wá lára àti bí ó ṣe tẹ́ wa lọ́rùn, adẹ̀bọ̀lọ̀ faraya bọ̀lọ̀ fi ẹ̀hónú hàn títí tó fi di àsìkò tí a wà yìí, nítorí pé ẹ̀ká ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa Hajj, nígbà àsìkò Hajj ti súnmọ́. Àmọ́ èní, probably gan part of next week náà, ó tún lè jẹ́ pé ọ̀rọ̀ nípa ìfẹ́ Ànábì ni. Àkọ́kọ́ ní ọ̀rọ̀ òun náà ni pé ìfẹ́ tó ń ní sí wa ó ju bá wa gan bá ṣe nífẹ̀ẹ́ ara wa lọ. Eléyìí kọ́ dẹ̀ wá látọ̀dọ̀ mi, ó wà ní àyá Al-Qur'an Al-Karim ibi Suratu Tawbah. Ọlọ́run ní laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Azizun alayhi ma anittum, anything tó bá máa jẹ́ dààmú fún yín nínú ètò ayé àti ti kìyàmà títẹ̀sìn, gbogbo nǹkan tí ó bá jẹ́ palára fún yín, tí ó bá jẹ́ nira fún yín, ó máa jẹ́ nǹkan tó yẹ kó máa affect Ànábì gan fún ara rẹ̀, nínú rẹ̀ ò ní dùn lórí rẹ̀. Ìdí nìyẹn tó yẹ pé gbogbo ìgbà kò mọ nǹkan tá ń pè ní ànáníyà, selfishness, pé èmi, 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 àbí nǹkan tá ń ṣe ní sí me and my family. Ohun tó jẹ́ Ànábì lójú, tó jẹ́ lógún jù, òun náà ni pé ummati, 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 tí tó fi jáde láyé. Gẹ́gẹ́ náà ní jọ́ gbẹ̀rẹ̀ kíá kó tó jáde láyé, ó sọ fún Ọlọ́run Ọba pé Ọlọ́run Ọba, má pa àwọn àlè ọmọ mi rẹ́. Rádà ogun nǹkan tí wọ́n bá ṣe báyá kò dílé rẹ̀ fún ọkọ̀ fi jọ́ gbẹ̀rẹ̀ kíyámà. Níjọ́ gbẹ̀rẹ̀ kíyámà náà wọ́n dà gẹ́gẹ́ tó ń sún ìyá wa síwájú tó ẹgbẹ́ tó àwọn òpin gbẹ̀rẹ̀ kíyámà, Ọlọ́run bó fún un ní chance láti tọrọ àforíjì, ṣàfáà, intercession. Ibi intercession yìí náà, ojú ọmọ wí náà níbi sùjúdì pé ummati, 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 al'umma mi, al'umma mi, al'umma mi. Ìdán ó túnmọ̀ pé Ànábì sallallahu alaihi wasallam ó nífẹ̀ẹ́ wa ju bá wa ṣe nífẹ̀ẹ́ ara wa lọ. Tó ọ̀pọ̀lọpọ̀ wa yẹn rántí ká tọrọ pé kọ́nà bọ́lá àmì ìyá náà gan. Wọ́n tá máa ń tọrọ náà ní ayé, à ń fi owó, afẹ́ kọ́lé, afẹ́ ra mọ́tò. Bẹ̀tí tó lágbára jù náà ní kìyàmà, ọ̀pọ̀lọpọ̀ ayé sábà rántí rẹ̀. How many of us bá ṣe exam fún wa pé a ti ṣàdúrà láàárọ̀ yìí, a ṣàdúrà lẹ́yìn àsùbá, ta ló tọrọ àlùjánnà nínú wa? Ìdán Ànábì nífẹ̀ẹ́ wa púpọ̀. Ra'ufun bil mu'minin, ó tó jẹ́ nìkan tó kó láàánú wa gan. Ra'uf ọkọjá kí ní pé mubalaga ní pé àánú tó ní ojú àánú tá a gan tá ní síra wa lọ. Ilé ẹ̀ number one. Ẹ tó bá rí báyẹn, ó pọn dandan lórí àwọn tá bá jẹ́ mùmìnì náà, mùsùlùmí bákan náà, wípé ká nífẹ̀ẹ́ Ànábì sallallahu alaihi wasallam bí bá ṣe nífẹ̀ẹ́ ara wa. Ìfẹ́ tá bọ̀lọ̀ ní sànàbí bọ̀lọ̀ jù fẹ́ tí a ní sí ẹ̀mí ara wa lọ. Ó bọ̀lọ̀ jù fẹ́ tá a ní sí ìyàwó wa lọ. Ó bọ̀lọ̀ jù fẹ́ tá a ní sí àwọn ọmọ wa lọ. Ó dẹ̀ bọ̀lọ̀ jù fẹ́ tá a ní sí àwọn òbí wa lọ. In fact, Umar ibn Khattab radiyallahu ta'ala anhu, ó ní Ànábì, wọ́n ni mo nífẹ̀ẹ́ sí jù. Lẹ́yìn ara mi, mo nífẹ̀ẹ́ ara mi jù. Then followed by you, ya Rasulullah sallallahu alaihi wasallam. Ànábì wá ní, la ya Umar, wọ́n Umar ò tí débi tí mo fẹ́ kó dé. Títí ìmánì rẹ̀ ò lè pé until tó bá nífẹ̀ẹ́ mi ju bó ṣe nífẹ̀ẹ́ ara rẹ̀ gan lọ. Ó wá ní naam, mo nífẹ̀ẹ́ rẹ̀ ya Rasulullah, ju bí ó ṣe nífẹ̀ẹ́ ara mi lọ. Ó wá ní naam ya Umar, nísìnyí ìmánì rẹ̀ ṣe pé rẹ̀ Umar. Inú pọ́ǹtì ẹlẹ́ẹ̀kẹta bákan náà, òun náà ni pé abọ́lọ̀ máa bàbàrà Ànábì sallallahu alaihi wasallam, adẹ̀bọ̀lọ̀ máa ṣe àpọ́nlé fún Ànábì sallallahu alaihi wasallam. Kéde jẹ́ pé ó dìgbà tí wọ́n bá Ànábì ká tó nífẹ̀ẹ́ Ànábì àbí ká tó máa fara ya. Ká máa tẹ̀lé súnà Ànábì ní túmọ̀ pé à nífẹ̀ẹ́ Ànábì sallallahu alaihi wasallam. Ká máa ṣe àgbéga, ká máa ṣe salatu fún Ànábì sallallahu alaihi wasallam, most especially ọjọ́ Friday túmọ̀ pé a nífẹ̀ẹ́ Ànábì. Ká dẹ̀ máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa Ànábì náà, yóò máa túmọ̀ pé a nífẹ̀ẹ́ Ànábì sallallahu alaihi wasallam. Kí ẹ pé gbàtẹ́ bá ṣe bú Ànábì nìkan lá máa fara ya, lá máa da orí olóru. Eléyìí náà wà nípa nífẹ̀ẹ́ Ànábì, àmọ́ ní láti wà very, very careful. Inú nocture tó wà bí báyìí tó jẹ́ lẹ́ẹ̀kẹrin, òun náà ni pé Ọlọ́run bá gan fún ara rẹ̀, ìfẹ́ tó ní sànábì ó bù háyà. Débi tẹ́ pé Ọlọ́run bá gan fún ara rẹ̀, ó ní wa rafa'na laka dhikrak. Eré Ànábì, ó lè má lọ́mọ tí ó jogún rẹ̀, bẹ̀tẹ̀ àwọn ti sì kí ọ pé orúkọ rẹ̀ yóò ṣẹ́kù nínú ìtàn. Wọ́n máa dákọ̀ rẹ̀. Ẹ wo gbàtà bá pè oníṣẹ́ àbọ̀lọ̀ mọ́ dákọ̀ Ànábì. Bàbá sọ tó bàtà gun mímbà á dákọ̀ Ànábì. Tá bá ń kírun á dákọ̀ Ànábì. Tá ń ṣe tashahhud, á ṣe salatul ibrahimiyya. Kọ̀ wá sí ìwọ̀ àgbáńlá tó bá ní Muhammad, kẹ́nìkan sọ pé wọn ò mọ̀, òun tọ̀hún is uncivilized person, kò lajú. Award wípé òun ni ẹni táwọn gé ní ọ̀pọ̀lọpọ̀ law, wọ́n ní lawmaker àbí lawgiver tí ó máa ń ṣòfin, tó máa ń ṣe ìdájọ́, tó dẹ̀ wúlò lásìkò rẹ̀ láti nǹkan bí 1400 years ago, tó dẹ̀ tún lápadù ní ọ̀rọ̀ yìí.
Àwọn ọkọ̀ báyẹn wọ́n láwọn rí ànípa táwọn gbogbo ọkùnrin tó wá sáyé lápapọ̀, àwọn rí pànẹ́bì lọ jẹ́ ẹnìkan tó yẹ pé ọbẹ̀ ta tó dẹ̀ dáa ju everybody lọ. Tó bá nẹ́bì tẹ bá wò àti ọkọ ìyàwó, òun ni the best ọkọ ìyàwó ní gbogbo ayé. Tẹ bá wo ànẹ́bì àti bàbá, òun ni the best bàbá ní gbogbo ayé. Tẹ bá wo ànẹ́bì àti ọ̀rẹ́, òun ni the best ọ̀rẹ́ ní gbogbo ayé. Tẹ bá wo ànẹ́bì àti president, òun ni the best president ní gbogbo ayé. Tẹ bá wo ọ̀rẹ́ àti tajir, businessman, òun ni the best businessman ní gbogbo ayé. Tẹ bá wò pé ẹni tí aládùúgbò àbẹ́tí ẹ̀ ń jọ máa ń bá ṣe, òun náà ní ẹ̀tọ́ ẹ̀kọ́ dájú gbogbo ẹ̀ tí ìyẹn lè bá ṣe ní gbogbo ayé. Àwọn afákọ̀ọ́kọ́ wá kọrin nípa Ànábì sallallahu alaihi wasallam. Ọ̀kan ni wọ́n dún mọ̀lẹ̀ ilahu isma nabi ila ismi idha qala fil khams al-mu'adhdhin ashhadu wa shaqqa lahu min ismihi liyujillahu wa dhul arshi mahmudu wa hadha Muhammadu. A máa gbára ilé ẹ̀ níbi ó túbà inshallah. Ẹlẹ́ẹ̀kejì bákan náà, bàbá tó kọ Búrúdà Busairi, ó ní gbà tó kọ́ dáyẹ̀ kan, kò á mọ̀ nǹkan tó fẹ́ sọ nípa Ànábì ma. A sọ lè fáwọn ẹ̀hànà tó ń bú Ànábì tiwa, tó bá wá ní Ànábì tiwa náà ni Muhammad, ẹ̀yẹ ṣò wọ́n ní ẹ̀tẹ́ ìbá ní ẹni kankan. A ní Muhammad as Ànábì, ó ní over 2 billion people as followers, àwọn ní gbogbo ayé. Ẹ wá fi hàn wá. Tẹ́ bá lọ open page lórí YouTube, lórí Facebook, everywhere, before you know, by the time tó 30 minutes, àwọn followers tó wà ń bẹ̀ wọ́n ti lé ní 1 million. Sánàbí mọ̀ká tó jẹ́ Facebook ó tó kò láì dàbí YouTube. Ọlọ́run ni, Ọlọ́run bá lọ sí sẹ́yìn. Nígbà tó kọrin ẹ̀dá ìkan, ó wá ní ọlọ́run ọmọ nǹkan tó ń fẹ́ wí ma. Ó wá ní wọ́n mablagu ilmi fi annahu bashar. Parí kéèké mà nípa ànábì wọn ní èèyàn ní kìí sọ Ọlọ́run. Wọ́n á mú sẹ fẹ́ parí ájúsọ orin yẹn. Ó mú sọ́dìrò wá, sọ́dìrò wá, apákan orin tó jẹ́ bẹ́ẹ̀. Ájúsì rẹ̀ tó fi parí rẹ̀ pa mọ̀ nǹkan tó fẹ́ wí. Àwọn ẹlòmíì lè má fẹ́ gbà bẹ̀tà wá kọ́ búrúdà. Wọ́n nígbà tó wá sùn lójú oorun, Ànábì sọ́lá ọlọ́sọ bẹ́ẹ̀ tó bá parọ́ kò sọ́wọ́ rẹ̀. Wọ́n Ànábì wá yọ sí òun, Ànábì wá fi wá alkíbà ní búrúdà nílẹ̀ èdè Lárúbá, ó wá fi wọ òun báyìí. Wọ́n ní sọ pé wa annahu khairu khalqillahi kullihim. Wípé Ànábì yẹn náà, òun náà ló lóore jù lóògùn ẹ̀dá tọ́lọ́run bá dá. What are you waiting for? Kí ló tó ṣẹ́kù? Ṣé kí wá sọ ló lóore jù lóògùn ẹ̀dá tọ́lọ́run bá dá? Ànábì ní indeed. Níparí, ọ̀rọ̀ rẹ̀ nípọ̀ nípínlẹ̀, ọ̀rọ̀ ti pọ̀ ń pẹ̀. A sọ ní last week, a sàn wá sí lectures nípa rẹ̀. Ó rẹ̀ ní pé kí ni ìdájọ́ tó bá bú Ànábì? Wọ́n máa ń pẹ́ni tó bá bú Ànábì ni, tó ẹ criminal ló ń tọ̀, ọ̀daràn ni. Murtakibul kabira la máa ń pè nù ṣẹ̀ríà. Ẹ tó kọjá àlà, tó ọ̀daràn yẹn ni, kò deserve kó tó máa gbé ayé mọ́. Kò deserve kó máa gbé ayé mọ́. Àwọn ọlọ́pàá máa ń pààyàn nù ṣẹ̀ríà. Ṣé gbogbo ní ọmọ pààyàn ni? Àwọn tó wà lọ́jà ní ọmọ pààyàn ni? Àwọn tí lókè bí ni wọ́n máa pààyàn ni? Kálà! Kí ni nínú ṣẹ̀ríà? Òun náà ní pípa tí a bá pa bọ́rọ̀ bá ṣe ní ká pààyàn. Tó bá lọ pààyàn rọ́dọ̀ Ọlọ́run nígbà. Náà, ìrun Jímọ̀ la fẹ́ kí lápèjúwe. Kí mi a sọ pé ìmáàmù ni mí. Kí wọ́n sọ pé ọ̀rọ̀ tí mo ti sọ yóò ti di owó tó bá gbá ní, qumu ila salatikum yarhamukumullah. Ṣé follow mi? Nítorí pé mi ń ṣe nǹkan tí wọ́n ní kí n ṣe. Tó bá ní kó pààyàn náà, ta ni wọ́n ní kó pààyàn? Sultan ló máa ń pààyàn. Tó bá ní sultan, gẹ́gẹ́ bí Sultan Sókótó nìkan mọ́ ń sọ. Ẹni tó bá jẹ́ aṣáájú ẹ̀sìn ní Islamic State, òun ló máa ń pààyàn. Nítorí pé tí wọ́n bá lọ pààyàn, ó dá wàhálà sílẹ̀. Bẹ́ẹ̀ tó ń kọ sẹ́nì kan tó lè mú. Wọ́n lọ fi Islam ní tó pé pillar kan nínú àwọn pillars Islam lẹ́nìyàn. So that a ní láti wà very, very careful. A lè nífẹ̀ẹ́ Ànábì jù Ọlọ́run ọba lọ. Tí ẹ̀ bá bú Ànábì, àwọn afáà ní ká pa. Bẹ́ẹ̀ bó ni wọ́n ṣe máa ń pa, ẹ jẹ́ ká lọ kẹ́kọ̀ọ́ dáadáa nípa ṣẹ̀ríà. Táì pé Islam la bá ń sin, àtàì pé Ọlọ́run ọba la bá ń sin. Ẹ má jẹ́ kí ìfẹ́ ẹnu kó máa gbé wa mọ́. Tó pé ìfẹ́ ẹnu ẹ̀ kò lè bá ọ débi ẹ̀ka. Tó tó wá lọ pẹ́ nìkan wrongly kọ́ dẹ̀jẹ̀ sílẹ̀. Ah! Níwájú Ọlọ́run ọba èèyàn jẹjọ́. Bẹ́ẹ̀ tó bá tó náà bú Ànábì, criminal ọmọ ni, ó dẹ̀ ti gbẹ̀san rẹ̀. Fún délé àwọn ọmọ ìyá wa tó ń ṣe bẹ́ẹ̀ níta kò dùn mọ́ wa, tó bí wọ́n ṣe pa. Bẹ́ẹ̀ nínú ọkàn wa, ìgbé dẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ torí ìfẹ́ jẹ́ ní sànẹ́bì, ó dùn mọ́ wa bákan náà, mo fẹ́ kó yé yín dáadáa. Níta gbangba wa sọ pé ó wrong Islamically, bẹ́ẹ̀ tó wú Ọlọ́run bá pé kẹ́mi rẹ̀ ọ bọ́ látara gbogbo Ànábì sallallahu alaihi wasallam. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka.